Ìkúnlẹ̀ abiyamọ o, ọmọ ẹgbẹ́ SDP 10 pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá mọ́tò. Ó kéré tán 10 lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) tí wọ́n ń lọ síbi ìpàdé pàtàkì ẹgbẹ́ wọn ni wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ kan tó wáyé lójúnà márosẹ̀ Òkúrá lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2023 yìí. Àwọn yòókù tí wọ́n farapa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣì ń gbàtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó súnmọ́ agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti ṣẹlẹ̀. Aláròye gbọ́ pé ìjàm̀bá mọ́tò ọ̀hún wáyé ní nǹkan bíi aago 10 òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kọkànlá ọdún 2023 yìí lójúnà Òkúrá lágbègbè Ankpa nílùú Anyigba nípínlẹ̀ Kogi. Ibẹ̀ ni wọ́n ti gbéra kúrò fún ìpàdé pàtàkì ẹgbẹ́ wọn, ṣùgbọ́n tí mọ́tò tí wọ́n wà nínú rẹ̀ lọ forí sọ mọ́tò mìíràn tó ń bọ̀ lódì kejì ọ̀nà, táwọn ọmọ ẹgbẹ́ náà bíi 10 sì kú lójú ẹsẹ̀ sínú ìjàmbá ọ̀hún. Kódà alákòóso ẹgbẹ́ ọ̀hún wà nínú mọ́tò náà lákòókò tí wọ́n níjàmbá ọ̀hún. Ìpàdé láti ṣàgbéyẹ̀wò sí àbájáde ìbò tó wáyé gbẹ̀yìn nípìnlẹ̀ náà níbi tí òǹdíje dupò gómìnà ìpínlẹ̀ ọ̀hún tó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn, Ọ̀gbẹ́ni Muritàlá Yakubu Àjàká, tó ti ṣepò kejì ni wọ́n lọ fún. Ṣe ni mọ́tò táwọn ọmọ ẹgbẹ́ SDP ọ̀hún wà lọ forí sọ mọ́tò míì tó ń bọ̀ lójijì tí dẹ́rẹ́bà ọkọ̀ wọn sì kú lójú ẹsẹ̀. Ìwádìí fi hàn gbangba pé eré àsápajúdé kan tí dẹ́rẹ́bà ọkọ̀ wọn ń sá ló ṣokùnfà ìjàmbá náà, nítorí pé ó ṣòro gidi fún un láti darí ọkọ̀ ọ̀hún nígbàrà tí ọkọ̀ míì yọ sí i lójijì. Aráàlú kan tíṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó gbà láti báwọn oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé àwọn ẹ̀ṣọ́ ojú pópó ti gbé àwọn tó farapa níbi ìjàmbá náà lọ sílé ìwòsàn fún ìtọ́jú tó péye. Bákan náà ni ìgbìmọ̀ tó ń rí sétò ìpolongo fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti bá ẹbí àwọn tó pàdánù ẹ̀mí àwọn èèyàn wọn sínú ìjàmbá náà kẹ́dùn ikú èèyàn wọn báyìí. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ Federal Road Safety Corps nípìnlẹ̀ Kogi, Ọ̀gbẹ́ni Samuel Oyèdèjì, lòun kò tí ì gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà nígbà táwọn oníròyìn kan pè é lórí fóònù láti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.